Mr. Agbade.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rò pé case wa àti àdàkẹ́ bọ́dún bá ti dọdún tuntun ni. Èmi sọ fáwọn èèyàn pé January ni ó gbóná jù.
November.
Mo ní January ó gbóná jù fún àwọn ẹbí Adédoyin. January ó gbóná jù fún gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú Mutiu, nínú ikú Timothy. Wọ́n ó rò páyé fẹ́ parẹ́ ni. Wọ́n mọ béèrè pé sáwọn ṣẹ̀ wá lẹ́sẹ̀ kan kọjá pé àwọn pa Timothy ni. Mr. Agbade, ẹ gbọ́, ẹjọ́ yá àwọn èèyàn. Èmi ò túṣu désàlẹ̀ kòkò, èmi ò sọ gbogbo ẹ̀. Àṣírí ti tú. Ẹ bá ń sọ sókè.
Àṣírí ti tú. Gẹ́gẹ́ bí aláyè ṣe sọ, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà nílẹ̀ yìí àti ní òkè òkun. Mi fẹ́ bá dárúkọ ṣẹ́gẹ̀dẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, January yìí ó máa lè mọ́ àwọn Adédoyin family. Gbogbo àwọn tó wà ní ìbàjẹ́ nílé Ifẹ̀, ó máa lè mọ́ wọn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá ní Àbújá, IG, because wọ́n ń ṣiṣẹ́ yẹn pẹ̀lú àwọn tó jẹ́ team RRS tó wà ní charge case yẹn, DCP Disu.
DCP Disu.
Mo kí wọn.
Akíyín gan o. Ẹ wò, Ẹ gbà.
Èèyàn ní ọkùnrin yẹn. Because wọ́n try gan.
Èèyàn ní yín.
Èmi ń sọ ǹsìn ọ̀tọ̀ tó lè pé àṣírí ti tú, afẹ́fẹ́ ti fẹ́, àti rí ìdí adìẹ.
Àṣírí ti tú o.
Àṣírí ti tú.
Àṣírí ti tú.
Àṣírí ti tú.
Ẹ wàá gbọ́.
CCTV ní o, gbogbo ẹ̀ ní everything ní o.
Àṣírí ti tú.
Àṣírí ti tú. So Adédoyin ò dẹ̀ lè bọ́ ńbẹ̀.
Ṣé wọ́n ti rí mi dáadáa? Ẹ jẹ́ ìwé bóyá wọ́n rí mi dáadáa. Sorry, mo ti kú òun bẹ́ẹ̀ kí n lè mọ̀. Àṣírí ti tú o. Hey. Àṣírí ti tú, àti mẹni tó pa Timothy. Àṣírí ti tú, àti mẹni tó pa Timothy. Àṣírí ti tú, àti mẹni tó pa Timothy. Àṣírí ti tú. Ìmọ̀ bẹ́ẹ̀ wọ́n máa ń ṣe à YouTube. Ah, mo èsì ààrẹ ayé mi o. Ìbá ní ẹ mọ̀ bá ń ṣe ààrẹ ni. Ẹ wọ, ẹ copy link yìí. Tẹ́ bá ti copy link yìí, ẹ bá mi gbé sórí Facebook yín, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi gbé sórí WhatsApp, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi gbé sí everywhere, ẹ bá mi share rẹ̀. Mi ò ní fi nǹkan kan sí, no restriction. Gbogbo bloggers ayé pátápátá, mo kí yín, ẹ ṣe, ayé yóò ní bàjẹ́. Ẹ̀yin torí Facebook, ẹ̀yin torí YouTube, ẹ̀yin torí Instagram, ẹ wo ibikíbi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé story Timothy tó fi débi tó dé yìí, ah, tó bá wà nínú destiny yín tẹ́lẹ̀ wípé ẹ sunkún ọmọ, Ọlọ́run á wo èyí tẹ́ ẹ ṣe yìí, ẹ ní sunkún ọmọ. Irú ikú tó pa Timothy kò ní pọ̀ ọmọ yín. Àṣírí ti tú. Ah, àṣírí ti tú, àti mẹni tó pa Timothy. Àṣírí ti tú, àti mẹni tó pa Timothy. Àṣírí ti tú. Ah, ọ̀gá ọlọ́pàá Dísù, ayé yín ò ní bàjẹ́. IG, ayé yín ò ní bàjẹ́. His Excellency the President, Federal Republic of Nigeria, bàbá wa Muhammadu Buhari, thank you, sir. Gbogbo ẹ̀yin the timber and caliber, the mahogany, ẹ̀yin tó yẹ pé ẹ̀yin lẹ̀ ń jẹ́lùú, ẹ̀yin tó jẹ́ pé ìtẹ́ ẹ bá tẹ̀ nílẹ̀ yìí, ẹ tẹ̀ ẹ́ gbé, tí ẹ wá fẹsẹ̀ tẹ investigation ikú Timothy. Ah, ẹ ṣé o, ẹ ṣé o. Àwa ti mẹ́ńtọ́ pa Timothy o. Àṣírí ti tú, àti mẹ́ni tó pa Timothy. Àṣírí ti tú, àti mẹ́ni tó pa Timothy. Àṣírí ti tú, àti mẹ́ni tó pa Timothy. Àṣírí ti tú. Ah, mo sọ̀rọ̀ nípa call log. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo tẹnu mọ́. Mo sọ̀rọ̀ nípa CCTV. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo tẹnu mọ́. Ìjà mọ̀ pé èèyàn kan bẹ tó ń ṣiṣẹ́ ní yunifásitì kan nífẹ̀ẹ́, tó jẹ́ pé látijọ́ tá a ti ń sọ̀rọ̀ Timothy, ó dẹ̀ ń lọ school, ó dẹ̀ ń lọ ibiṣẹ́ lójoojúmọ́, wọ́n dẹ̀ jọ pa Timothy ni. Ha! Hey, ayé mọ̀lẹ́ o. Ojoojúmọ́ ló ń lọ ibiṣẹ́, ó ń ṣiṣẹ́ normal normal. Wọ́n jọ ń jókòó, wọ́n jọ ń sọ̀rọ̀ wípé Adédoyin ò dẹ̀ lè ṣe o. Abẹ́rẹ́ nìkan tó ń sọ pé Adédoyin ni. Àwọn èèyàn tí wọ́n mọ̀ ọ́ Adédoyin wá tún ní, Mr. Lágbájá, ẹ wá rí nǹkan tó ṣẹlẹ̀. Mr. Moshood, abẹ́rẹ́ rí nǹkan tó ṣẹlẹ̀ ni. Wọ́n mà ní tí wọ́n mà ní Adédoyin pààyàn, kí lẹ rí sí i? And never, kò lè ṣẹlẹ̀. Adédoyin ò lè pààyàn síbẹ̀ yìí náà mọ̀. Is a complete gentleman, ó make owó ẹ̀ ní, hardworking man, this, that. Masudi, Masudi, Ọlọ́run o, ah.
Wà nílé ẹ̀kọ́ gíga yunifásitì kan tí ń bẹ nífẹ̀ẹ́. Ha! Call ọ̀gá Adédoyin, call ọ̀gá Adédoyin, mò ń bọ̀ sáwọn yẹn ti dé. Call ọ̀gá Adédoyin, ó reveal ẹ̀ fún wa wípé ní ọjọ́ tí wọ́n pa Timothy ho, Ọlọ́run mi ò, ó make àwọn call kan. Gbogbo àwọn tó make call sí, ẹsẹ̀ wọn mì lórí matter yìí, àwọn náà involve. Investigation reveal fún wa. Presently, à ń lọ court. Ọlọ́run ṣeun. Ṣùgbọ́n ètò ìdájú bẹ́ẹ̀ tí wọ́n ní ká kọ́kọ́ sọ fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ibi ìlúkìlú tẹ́ ẹ bá wà, ah, àbí kí n ṣe báyìí ni, ẹni tó bá bá wa rí Timothy, ẹni tó bá bá wa rí Abdulrahim Adédoyin, máa fún ní 200,000. Èmi nìkan máa fún ní 200,000. Ẹni tó bá bá wa rí Abdulrahim Adédoyin tó fún wa ní link ibi tó wà ní Ghana, níbi tó wà ní Ghana yẹn, tó àtọ ọmọbìnrin jọ máa ń jáde lálẹ́ yẹn, èmi tẹ́mi mọ̀ nìyẹn o. Ẹlòmí alẹ́ tí ó fún wa 2 million o, alẹ́ tó lè fún wa jù bẹ́ẹ̀ lọ bọ́, èmi o, màá fẹ́ nìyẹn ní ₦200,000. Èmi fúnra mi màá fẹ́ nìyẹn ní ₦200,000. Ẹ tó bá bá wa rí Abdulrahim ọmọ Adédoyin, ẹ tó bá bá wa rí, èmi á fún ní ₦200,000 lápò ara mi fúnra mi màá fún. Mi ò lówó, ṣùgbọ́n justice delay is justice denied. Ó ti ń pẹ́ jù. Àwọn ọlọ́pàá yìí dẹ̀ ń ṣiṣẹ́ like never before láti make sure pé òdodo ó dúró lórí ọ̀rọ̀ yìí. Àwa ń rọ̀ yín torí Ọlọ́run, ẹnikẹ́ni tó bá lè bá wa rí Abdulrahim ọmọ Adédoyin, ọmọ Dr. Abdulrahman Adédoyin Adégòkè, tó ní Oòduà University, tó ní Siri Polytechnic, tó ní Hilton Honor Hotel, tó ní Hilton Resort Hotel àtàwọn nǹkan míì tó pọ̀ rẹpẹtẹ, tó ní yunifásitì ní Ghana, tó ní káàkiri. Àṣírí ti tú o, àṣírí ti tú o. Wọ́n sì sọ fún yín bó ṣe tú gangan lónìí. Ní nǹkan bí ọwọ́ aago 12 òru ni wọ́n pa Timothy. Aago 12 ni wọ́n pa Timothy. Director mi ti dé, bóyá ó ní information fún mi. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ìṣẹ́jú kan. Director mi ti dé, bóyá ó ní information fún mi, bóyá kò fẹ́ kí n sọ̀rọ̀ mọ́. Ṣé kí n má sọ̀rọ̀ mọ́ ni? Kí n má sọ fáwọn èèyàn pàṣírí ti tú? Kí n má sọ lọ? Ẹ ṣeun. Aago 12 ni wọ́n wọlé. Àti rí CCTV. CCTV àwọn ọlọ́pàá ti kó lọ. CCTV ó ti reveal ẹ̀ fún wa time tí wọ́n pa Timothy gangan. Ọwọ́ aago 12 ni wọ́n wọlé. Àwọn wo ló wọlé? Moshood tó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ Adédoyin tí wọ́n jọ máa ń ṣerú iṣẹ́ láabi tẹ́lẹ̀. Moshood wọlé, Adédoyin wọlé, Abdulrahim ọmọ Adédoyin tí wọ́n lòun ló ń wà ìjáde hotel, òun náà wọlé. A rí àwọn èèyàn yẹn, wọ́n wọ inú room tí Adédoyin wà, inú room tí Timothy wà, wọ́n wọ ọbẹ̀. Nígbà tí wọ́n wọ ọbẹ̀, lẹ́yìn bí àkókò díẹ̀, àwọn nǹkan kan, àwọn ẹ mọ̀ pé wọn kì í fi CCTV sínú room. So lẹ́yìn bí àkókò díẹ̀, wọ́n jáde. Ìgbà tí wọ́n máa jáde, wọ́n ti fi okùn de Timothy, wọ́n ti ka, wọ́n ti dè é, wọ́n ti yí ní aṣọ hòtẹ́ẹ̀lì yẹn. Wọ́n wá gbé sínú páálí, wọ́n tún wá fi okùn de páálí yẹn, wọ́n wá gbé sẹ́yìn boot mọ́tò. A rí Moshood, a rí Adédoyin fúnra rẹ̀, a dẹ̀ rí Abdulrahim ọmọ Dr. Adédoyin. Àwọn èèyàn tá a rí nìyẹn o. Wọ́n gbé Timothy sẹ́yìn mọ́tò, wọ́n dẹ̀ wá jáde. Ní aago 12 òru ni wọ́n pa Timothy. CCTV tá a béèrè fún result ní ẹgbọ́n yẹn o. Àti mẹ́ni tó pa Timothy, àṣírí ti tú. Gbogbo ẹ̀yin blogger tẹ́ ń pè mí lórúkọ oríṣiríṣi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbowó tán, tẹ́ ẹ gbàgbé ọ̀run, tẹ́ ẹ rántí Ọlọ́run, tí ẹ ń gbè lẹ́yìn Adédoyin, tẹ́ ẹ ń sọ oríṣiríṣi nípa mi, tí inú ń bí yín Wípé àwa kan dúró fún òdodo. Mo fẹ́ gbọ́n tẹ́ sọ báyìí o. Mo fẹ́ kẹ́ ẹ pàdé wa ní court lóṣogbo. Gbogbo yín ni mo fẹ́ kẹ́ ẹ pàdé wa ní court lóṣogbo. Ọmọ tó jẹ́ receptionist yẹn kò sí ń bẹ̀ nígbà tí wọ́n ń pa Timothy, ààrí kó wọlé síbẹ̀ yẹn. Ṣùgbọ́n 200,000 tó ń gbà, owó tó ń gbà ń tiẹ̀, owó sẹnumọ́rán, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ mọ̀ jẹ́ nìkan kan gbọ́. Awo ló mọ̀ bó o bá wí o gbé ọ̀rẹ́ mi mọ̀ sọ̀rọ̀ ànáfẹ́ nìkan. Owó tó ń gbà tiẹ̀ nu. À ń wá Abdulrahim, à ń wá Esther, àdẹ̀ ń wá Mọ́ṣúdì. Mọ́ṣúdì náà ti sá lọ o. Mọ́ṣúdì ti sá lọ o. Mọ́ṣúdì pàdé Adédoyin tọ́jọ́ máa ń ṣiṣẹ́ yẹn, ó ti sá lọ o. Àwọn ọlọ́pàá ń wá Mọ́ṣúdì báyìí, àwọn ọlọ́pàá ń wá Esther, àwọn ọlọ́pàá ń wá Abdulrahim. Ẹ jọ̀ọ́, àwọn ọlọ́pàá dẹ̀ ti gba order, wọ́n ti fún gbogbo wa ní go ahead wípé ká máa kígbe wípé wọ́n ń wá. Picture Abdulrahim, máa gbé sórí fóònù mi lénìí lórí Facebook. Ẹ máa bá mi share rẹ̀ orí Facebook mi, www dot orí Facebook mi, oriyomihamzat.com, máa fi síbẹ̀. Orí Instagram mi, yes, orí Instagram mi, máa fi síbẹ̀. Picture Abdulrahim Adédoyin, máa fi síbẹ̀ lénìí. Orí Instagram mi, máa fi síbẹ̀. Jọ, ẹ bá mi pick ẹ̀ ń bẹ̀, kẹ́ ẹ bá mi share rẹ̀. Orúkọ Instagram mi ni Oríyọmí Hamzat Official. Oríyọmí Hamzat Official òní Instagram mi. Tẹ́ ẹ bá ti débẹ̀, Oríyọmí Hamzat Official, ẹ máa rí picture wọn bẹ̀. Ẹ bá mi share rẹ̀ káyé ọgbọ́ o. Ẹ bá mi share rẹ̀, gbogbo ìlúkìlú tó bá dé, kí wọ́n mọ̀ pé à ń wá wọn. À ń wá Abdulrahim Adédoyin, à ń wá Esther, adẹ̀ ń wá Mọ̀ṣúdì. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, à ń wá wọn. Wọ́n wá, àwa rí wọn o, a rí wọn o. Wọ́n ti mú wọn, wọn ò tí ì mú wọn o. Wọ́n mọ̀ join Adédoyin bíi tá àgbà Adédoyin lọ ni. À ń lọ kóòtù as soon as possible. Tí wọ́n bá ti fún wa date kóòtù, máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Tí wọ́n bá ti fún wa date kóòtù, máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ dákun torí Ọlọ́run, mo dúpẹ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá owó láti ran ẹbí Adédoyin lọ́wọ́. A fẹ́ tí wọ́n tá a bá ti ṣètò yẹn tán, gbàtàṣírí ti tú báyìí, a fẹ́ sin Timothy, a fẹ́ sin Timothy. So ọjọ́ tá a ti tá a sin Timothy, máa kéde fún yín tẹ́ gbọ́. Ọjọ́ tá a sin Timothy, máa kéde fún yín tẹ́ gbọ́. Nǹkan tí ó kàn wù àjọ yẹn ni pé aṣọ tá a fẹ́ wọ̀, a fẹ́ gbé Timothy sí láyà báyìí. Tá a bá ń sin Timothy lọ́wọ́, "Justice for Timothy" náà la tún fẹ́ fi sásọ yẹn. "Justice for Timothy", á gbé sáyà ẹ̀ báyìí. Mo ṣe gbé iléeṣẹ́ rédíò tó kúta yé ń gbọ́ ní ìsìn tí mo gbé sáyà, bẹ́ẹ̀ la gbé Timothy sáyà aṣọ yẹn báyìí. Á wà á kọ "Justice for Timothy". Ẹ̀ black la fẹ́ lò jọ yẹn kí kálukú wa tá a wọ̀. Kódà yín tẹ́ ẹ̀ bá sí ń bẹ̀, afẹ́kẹ́ wọ̀ ọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá wà n'Ìbàdàn, tẹ́ ẹ wà lọ́yọ̀ọ́, tẹ́ ẹ wà lÓgbómọ̀ṣọ́, tẹ́ ẹ wà Nàìjíríà, a fẹ́ kí gbogbo wa kájọ wà ní Èrúwà níjọ́ náà, níjọ́ tá a bá ṣe Timothy. Kì í ṣe Timothy là ń honour. À ń sọ pé no to ritual killings. We don't want these people again in our midst. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pè mí. In fact, mo ti rí àwọn surprise kan lẹ́nu ọjọ́ mẹ́ta. Tí wọ́n bá pè mí, wá ní ẹ máa bá a ṣàdúrà o. Tí wọ́n bá pè sórí rédíò, wá ní ẹ máa bá a ṣàdúrà. Àdúrà wo ni ẹ máa bá a ṣàdúrà? Kí Nàìjíríà ò dáa. Àwa tá a wà l'abroad, a fẹ́ wálé. Àwa tá a sí Nàìjíríà, a fẹ́ wálé. Àwọn tí èso máa lè tí ọkàn wọn ń fa ilé bàbá wọn, wọ́n pọ̀ nílùú òyìnbó. Àwọn ni wọ́n wò mí, àwọn náà gbórí Yomi Hamzat, they want to come home. Irú àwọn ritualist yìí tán báyé jẹ́ yìí, wọ́n jẹ́ kẹ́rù ọmọ ẹ̀bẹ́ anybody. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó bá wálé, wọ́n prefer kan sùn sí hotel kí wọ́n tó jẹ́ káwọn family wọn gbọ́. Ṣé wọ́n mọ irú hotel tó fẹ́ sùn sí? Ṣé wọ́n mọ irú hotel tó fẹ́ sùn sí? Ẹ̀yin association olótẹ́ẹ̀lì, ẹ mọ̀ gbọ́ mi mo ṣe ń sọ̀rọ̀ yìí o. Ẹ lọ pè mí lẹ́jọ́ o tí n bá parọ́ mọ́ Adédoyin o. Ẹnu ẹ̀ lájọ wáyé o, láàrin èmi àti ìdá ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ sọ fún àwọn èèyàn yín tí wọ́n máa ṣe bẹ́ẹ̀, tábọn bá kòkò lábẹ́ bẹ́ẹ̀dì tí nǹkan ọmọ kẹ́sìyàn tó tẹ́ mọ́ rodidi èèyàn mọ́lẹ̀. Enough is enough. Tẹ́ ẹ fẹ́ payé rẹ ni? Tẹ́ ẹ fẹ́ gbowó lọ ọ̀run ni? Kí lẹ fẹ́? Adédoyin ló pa Timothy o, Adédoyin. So conspiracy la fi gbé àwọn tá a bá rí nínú CCTV níbi operation yẹn. Conspiracy la fi gbé wọn. Ṣùgbọ́n ah, network ti lọ.
Ó wà.
So ti dé.
Ó wà, ó ti dé.
Kò lọ. Conspiracy la fi gbé àwọn tá a bá rí, àwọn tí ń gba 200,000 nínú no salary, so tí wọ́n lè dínkù. Ṣùgbọ́n murder, gbogbo àwọn tá a rí tí wọ́n wọ yàrá Timothy pátá, murder case ni. Ẹ̀yin ọlọ́pàá, lẹ́ẹ̀kan sí i, ah, mo fẹ́ ṣe ládùúrà fún yín. Kí bá tiẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ lọ́wọ́ nínú investigation Timothy, tẹ́ ẹ dẹ̀ sọ òdodo, tó bá tiẹ̀ jẹ́ wípé ẹ ti ṣẹ̀ tẹ́lẹ̀, ẹ ti ṣe aburú kan tẹ́lẹ̀ síbì kan, Ọlọ́run wọ̀wọ́ láyé tẹ́ ẹ ṣe yóò foríjì yín. Ẹ gúnlé ayọ̀, ẹ ní ṣìṣe, ẹ ní ṣìṣe. Ọmọ wọn ní sì yín pa, wọn ní sọmọ yín pa, aburú ò ní ṣẹlẹ̀ sí yín ní agbára Ọlọ́run. Ẹ mọ̀ ga sí ni. You You have done well. You impressed me. You convinced me that Nigeria sì lọ́jọ́ ọ̀la, ó sì lọ́jọ́ iwájú. Àṣírí ti tú o. Ọmọ tó kù tí mo fẹ́ sọ tó tún lágbára jẹ léyìí lọ. Ọlọ́run gbọ́. Ẹ wò, mo ti load YouTube mi bí ìwèrè lálẹ́ yìí. Ẹ lọ mọ ẹ wò ó, oríṣiríṣi nǹkan ní ó máa wọlé, ní ó máa wọlé, ní ó máa wọlé lórí YouTube mi, Oríyọmí Hamzat, Oríyọmí Hamzat Rescue Mission. Ẹ máa rí oríṣiríṣi ń bẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ń dá dúró báyìí ná. Ọtán lẹ́nu, ó kù níkùn, ó kù níkùn tí ò ṣe máa sọ tó lágbára pọ̀. Oh my God! Àti mẹni tó pa Timothy, àṣírí ti tú. Àti mẹni tó pa Timothy, àṣírí ti ó yá. Àti mẹni tó pa Timothy, àṣírí ti tú o.